Èèyàn wa, mo tún kí yín ẹ káàbọ̀ sórí òpó iléeṣẹ́ Òpómúléró ní YouTube, níbi tí ẹ ti máa ń láǹfààní àti wo àwọn òwe lọ́lọ́kan òjọ̀kan. Yorùbá gbọ́n púpọ̀, wọ́n ní làákàyè púpọ̀, wọ́n ní òwe àràmọ̀ǹdà oríṣiríṣi tí wọ́n fi bára wa sọ̀rọ̀. Lónìí, òwe tá a sáré wò lónìí náà ni mo pè ní òwe eléyìí tí Yorùbá máa fi ń sọ wípé àwọn ò tó nǹkan kan. Yorùbá máa ń sọ wípé ọgbẹ́ ẹnìkan ò tó, ìmọ̀ràn ẹnìkan ò jọ. Wọ́n á ní ẹni mọ̀ yìí ọ̀mọ̀ òun, ẹni mọ̀ òun ọ̀mọ̀ yìí lọ́fàá tí Ọ̀rúnmìlà fi lọ rèé kọ́fá lọ́dọ̀ ọmọ rẹ̀ tí wọ́n ń pè ní Amósùn. Ẹ jẹ́ n tuntun mú fún yín. Wọ́n pé ọgbọ́n ẹnìkan ò tó, ìmọ̀ràn ẹnìkan ò jọ, ẹni mọ̀ yìí ọ̀mọ̀, onímọ̀ òun ọ̀mọ̀ yìí, ẹni mọ̀ yìí ọ̀mọ̀ òun lọ́fàá tí Ọ̀rúnmìlà fi lọ rèé kọ́fá lọ́dọ̀ ọmọ rẹ̀ tí wọ́n ń pè ní Amósùn. Òwe yìí ìtàndòwe ni o, ìtàndòwe ni. Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún ni Yorùbá gbàgbọ́ wípé ó ní làákàyè púpọ̀ jù. Tí ọ̀rọ̀ bá dàrú tán yánún nígbà ìwáṣẹ̀, Ọ̀rúnmìlà ni àwọn èèyàn wa lọ ń sábà láti lè jẹ́ kó tú wọn sílẹ̀ tàbí kó tọ́ wọn sọ́nà lórí nǹkan náà. Ṣùgbọ́n nígbà tó yá tí ọ̀rọ̀ Ọ̀rúnmìlà náà fẹ́ rí bálabàlá tó fẹ́ dàrú, Ọ̀rúnmìlà wá padà lọ sọ́dọ̀ ọmọ rẹ̀ tí ń jẹ́ Amósùn, ó lọ rèé kọ́fá níbẹ̀. Yorùbá máa ń lo ọ̀rọ̀ yìí láti jẹ́ pé kó sọ pé kò sẹ́ni tó gbọ́n tán. Bí ọ̀rọ̀ kan náà ni eléyìí tó ṣeéṣe ká tún lò nínú òwe kejì tó sọ wípé ọgbẹ́ ẹnìkan ò tó sọ wípé ọlọ́gbọ́n tán ọ̀tá kókó méjì aṣọ, ọ̀mọ̀ràn kan ò mọyì ilẹ̀ pẹ́ẹ́lẹ̀, ẹnìkan kò ní ìrànká títí tí kò ló mọ ibi tí ilẹ̀ ti gbé pẹ̀kun. Àwọn ọ̀rọ̀ yìí wọ́n fi jọra wọn. Yorùbá máa ń lo ọ̀rọ̀ yìí láti fi jẹ́ kí wọ́n farabalẹ̀, bí ọ̀rọ̀ olóyìnbó tó ní humble, láti fi humble ara wọn. Kódà ẹni tó mọ̀ràn púpọ̀ nínú Yorùbá ń gbà míì, wọ́n á máa ṣe bẹ́ẹ̀ káwọn mọ̀ nǹkan kan. Yorùbá ló ní ká kọ́ra sọ lórí ní tá a mọ̀. Yorùbá kò fẹ́ràn ìgbéraga púpọ̀, ni ló fa àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Mo lérò pé ẹ tún ti kọ́ mọ́ kan kẹ́kọ̀ọ́ kan nínú òwe tòní. A tún máa kọ́ míì bó bá tún yá. Ẹ ṣeun tẹ́ ẹ̀ ń tẹ́tí sí wa. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wò.